Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́jọ́ ìbí mi o, Gọ́vnà Adédàpọ̀ abá ẹ̀yọ̀ o.
Ọlọ́jọ́ ìbí mi o, Gọ́vnà Adédàpọ̀ abá ẹ̀yọ̀ o.
Abíọ́dún mi o, ọkọ̀ bá mi délé abá ẹ̀yọ̀ o.
Ọlọ́jọ́ ìbí mi o, Gọ́vnà Adédàpọ̀ abá ẹ̀yọ̀ o.
Ó yẹ máa pé gómìnà.
Gómìnà, gómìnà, gómìnà.
Ọkọ̀ bá mi délé gómìnà.
Gómìnà, gómìnà, gómìnà.
Ìpínlẹ̀ Ògùn wà gómìnà.
Gómìnà, gómìnà, gómìnà.
MFR gómìnà.
Gómìnà, gómìnà, gómìnà.
Happy birthday to you o.
Happy birthday to you o.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún o. Akẹ́sọ́ bá lọ́jà ibi owó gbé so.
Gómìnà ìpínlẹ̀ Ògùn ni mò ń pèrè o. Ọdọọdún ní jágbórùwé o, ọdọọdún lẹ̀wá wà.
Ó ti ṣọdún èyí náà, ó ṣe tẹ̀mí ìtayà tọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún o. Bàbá Sísì ọlọ́jọ́ bí òní, ọmọ tàtàrù ọwà pẹ́ẹ́nì fẹsẹ̀ kọ ọ̀rọ̀ rẹ̀ nípayé nínú. Ẹbí wọn lọmọ láyé ní bí ọdẹ o.
Ọmọ amọ́roro bí ìlẹ̀kẹ̀.
Ọmọ mọ́yọ́mọ́yọ́ olùgbani aṣọ mọ́dà.
Ọmọ ìrẹ́gùn àfìjà lọ.
Ọmọ mọ́ka, ọmọ màkà, ọmọ mọ́ká lọ.
Lábẹ́rin tán lobìnrin lọ́rọ̀ bẹ̀.
Yóòmù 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 yóòmù
lòró ké.
Ọ̀rọ̀.
Òró ń ké ojú ẹ̀mí.
Ọmọ kẹsàyà mi pupa lé.
Kí dúdú pèrè àwọn náà.
Ọmọ kẹgbà bẹ̀rẹ̀ wá.
Má gbọ́ bẹ̀rẹ̀ lọ. Ọmọ ẹlẹ́pẹ́ ibido.
Ọmọ ṣọ́ìdò
ṣọ́ìdò ṣọ́ìdò àgbọ̀n. Olúwaṣèwọ̀n Abíọ́dún bẹ́tí ẹ̀ bá ń já. Ọmọ gómìnà ló ní máa kí ọ.
Ọ̀nàrẹ́bù Aṣíwájú Àkánúrùdín
Adéwálé.
Ó ṣàmọ̀dún.
Ó ṣàmọ̀dún o. Àkànàmàgbò èyíkú ó ṣàmọ̀dún.
Ó ṣàmọ̀dún o.
Ó ṣàmọ̀dún. Ó ṣàmọ̀dún o. Àkànàmàgbò èyíkú ó ṣàmọ̀dún táyà tọmọ.
Gbogbo ayé ló ń yọ̀ ọmọ owó, gbogbo ẹ̀dá ló ń yọ̀ ọmọ ọmọ tuntun. Bọ́mọdé ròyìn àṣàkàrà nù, ayé ìyọ̀lá ayé tirẹ̀. Ó ṣàmọ́dún o.
Ó ṣàmọ́dún.
Wá ṣàmọ́dún o.
Àkànàmàgbò èyíkú ó ṣàmọ̀dún táyà tọmọ.
Èkó. Iwájú iwájú lọ́pàá járe, iwájú lọ́pàá ẹ̀bí tí ń tẹ̀, ìtẹ̀síwájú ní tirẹ̀.
Ó ṣàmọ̀dún.
Ó ṣàmọ́dún o.
Ó ṣàmọ̀dún o. Àkànàmàgbò èyíkú ó ṣàmọ̀dún táyà tọmọ.
Gbogbo ayé ló ń yọ̀ ọmọ wọn, gbogbo ẹ̀dá ló ń yọ̀ ọmọ ọmọ tuntun. Bọ́mọdé ròyìn àṣàkàrà nù, ayé ìyọ̀lá ayé tirẹ̀.
Ó ṣàmọ̀dún.
Wá ṣàmọ́dún o.
Ó ṣàmọ̀dún.
Wá ṣàmọ́dún o.
Àkànàmàgbò èyíkú ó ṣàmọ̀dún táyà tọmọ.
Adúpẹ́ o, adúpẹ́.
Àdúpẹ́.
Adúpẹ́ o, àwa máa ń dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó kọ́dún kan o, tẹ́ ẹ di gómìnà, tẹ́ ti ṣàkóso ìjọba ìpínlẹ̀ Ògùn.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wípé wọn ó pariwo gómìnà kan fún tẹrútọmọ kí wọ́n gbọ́ àṣírí ohun tí ó fi odindi ọdún kan ṣe lórí ipò.
Ah, èmi ò sí ń bẹ̀ o.
Nẹ́kẹ́nẹ́ ṣé bí wọ́n sọ ti wà, ẹ̀jẹ̀ àwa náà sọ tiwọn.
Wẹ́rẹ́ tó wọlé bí ọdún kan sẹ́yìn tó di gómìnà wà nínú wa ń dùn, ọmọ Ògùn wa ń dúpẹ́ fẹ́ni afẹ́ láyàn, ẹni táyàn yìí sàn wà nípínlẹ̀ Ògùn.
Ẹ wò ó, ẹ kú lè ńlá kára alẹ́ ojàre, ẹ̀rẹ̀ wa ńlá kérú ọ̀nà. Gbogbo onílé yìí pátápátá mo kágò kí n tó wọlé. Èmi ọmọ yín náà mà ní ẹ̀yà àjọ ojú mi ṣe o. Orúkọ mi ò yí padà, Ṣẹ́gun Ògúngbè náà ni mò ń jẹ́. Èmi gangan làkànní àgbà.
Káàbọ̀, Àkànní.
Adúpẹ́ o, adúpẹ́.
Adúpẹ́ o.
Adúpẹ́ o, àwa máa ń dúpẹ́.
Olúwa ṣe.
Ó pọ́dún kan o, tẹ́ ẹ di gómìnà, ẹ ti ṣàkóso ìjọba ìpínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ni.
Prince Dàpọ̀ Abíọ́dún.
Òun ni.
MFR, ẹ máa kú oríire.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Pé bí ọdún kan sẹ́yìn ní ìpínlẹ̀ Ògùn bí ọmọ oyè tuntun pàtàkì kan.
Ẹ̀ẹ́n, kí wàá ló kọ rẹ̀?
Orúkọ rẹ̀ a máa jẹ́ Prince Adédàpọ̀ Olúwaṣeun Abíọ́dún, MFR. Àmọ́ ṣá, ní tèmi fúnra mi, mo máa ń pè ní ọmọ àtàtà.
Nítorí kí ni?
Mm-mm, torí kí n tóni nígbà tó jẹ́ pé ohun tí ń bẹ níwájú gómìnà ìlú mi láti ṣe fún dídí ọdún 8, òun lòun parí kọ́dún kan tó pé láì máriwo dání.
Ẹ ṣé àwò.
Bẹ́ẹ̀ ni, a ti gbúròó free education lóògùn State ọjọ́ pẹ́. Ọmọ Abíọ́dún ló dé tó dẹ́kọ̀ ọ̀fẹ́ padà fún wa.
Àkíkà.
236 primary school ní ìjọba Dàpọ̀ Abíọ́dún tún ṣe nípínlẹ̀ tá a wà yìí. Àti gbogbo àwọn òpópónà tó ti jákàntì látọjọ́ pípẹ́ wá, òun ni wọ́n ti ń fọwọ́ bà ní kọ̀ọ̀kan.
Ṣé láàrin ọdún kan yìí náà?
Bẹ́ẹ̀ ni, láàrin ọdún kan ni. Ẹ wo, kò ṣẹlẹ̀ rí.
Ó ṣe dáadáa fún wa o.
Ó ṣe dáadáa nípínlẹ̀
Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe dáadáa fún wa o nípínlẹ̀ yìí.
Ó ṣe dáadáa nípínlẹ̀.
Jẹ́ tún ti gbọ́?
Pé kí ni?
Wípé ìjọba yìí ṣètò ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ afokosọ̀rọ̀ kí jíjẹ mímu lè dìrọ̀rùn nípínlẹ̀ yìí, ìyẹn anchor borrowers. Banu rẹ̀ dé o, ìgbọ́n kankan. Àwọn tí wọ́n ṣe ASCON exam, gbogbo wọn pátápátá níjọba yìí ti gbà sẹ́nu iṣẹ́ láàrin ọdún kan yìí náà.
Ó lọ́jọ́ sí kọ́ nìyẹn.
Kò tán síbẹ̀, Ogun Jobs Portal fún gbogbo graduate tí ń wáṣẹ́ pátápátá.
Ìyẹn náà dáa.
Ìdí rèé táwọn eléèbó fi panupọ̀ tí wọ́n wí pé.
Kí ni wọ́n wí o?
He is a man of a humongous, supersonic, pulchritudinous and indestructible accomplishment. Ẹni ọ ìgbọ́n kankan. He is also play spoken, scrupulous, spontaneous, extemporaneous and a luminous man.
Àkànní, kí ni ìtumọ̀ gbogbo èbó yìí o?
Ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ àtàtà ní gómìnà wa. Ǹjẹ́ tí gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn bá wá gbàlùgbàjò tí wọ́n ń bá gómìnà yọ̀ lórí iṣẹ́ takuntakun tó ṣe láàrin ọdún kan, kò wá tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ bí?
Ó tó bẹ́ẹ̀. Ó tó kábà dúpẹ́, ó tó kábà dúpẹ́.
Ìdí rèé tí Honourable Aṣíwájú Nurudeen Aka Adéwálé, SA to the governor on special duty, sọ wípé kí ló sọ?
Wọ́n ní ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ògùn.
Àjọṣe wa ni.
Gmit bá ń gbé ókè.
Àkọ́kọ́ wẹrẹ tó wọlé dé, ìtura wọlé ó.
Ó ṣe dáadáa nípínlẹ̀ Ògùn.
Gbogbo ohun tó lé lọ́kàn wa jẹ́jẹ́ ló yanjú ẹ̀.
Ó ṣe dáadáa nípínlẹ̀ Ògùn.
Ọmọ jẹ́jẹ́ ní gómìnà wa ò ló ṣe ń ṣe jẹ́jẹ́. Ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ ká lè gbádùn gómìnà wa. Ló ṣe sọ pé ó ṣe dáadáa fún wa o.
Ó ṣe dáadáa nípínlẹ̀ Ògùn.
Orí ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ògùn, àjọṣe wa ni.
Ó ṣe dáadáa nípínlẹ̀ Ògùn. Adúpẹ́ o, adúpẹ́.
Adúpẹ́ o.
Adúpẹ́ o, àwa máa Ó pọ́dún kan o, tẹ́ ẹ di gómìnà, tẹ́ ti ṣàkóso ìjọba ìpínlẹ̀ Ògùn.
Àwa máa ń dúpẹ́ orí. Bẹ́ẹ̀ni.
Prince Dàpọ̀ Abíọ́dún.
Òun ni.
MFR, ẹ máa kú oríire.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.